Ìyàwó Chief Fọlágbẹ̀gì, ẹ jọ̀ọ́ fi ọkọ mi sílẹ̀ o, ẹ jẹ́ kó ráyè gbélé.
Ilé tí mò ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọkọ yín ló ń sanwó ẹ̀. Iṣẹ́ tí mo tún wá rí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, ọkọ yín náà ló ṣàtọ̀nà ẹ̀. Mọ́tò tí mò ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, ọkọ yín ló rà fún mi. Tí mo bá fọkọ yín sílẹ̀, mo máa dàbí aláìmoore ni.
Ẹ sọ bí kó tó di pé àwa fúnra lára wa alóbìnrin ń tá a gbọ́ nù tán ni pé bí obìnrin ó bá ṣe nǹkan oṣù láàrin oṣù kan, ọjọ́ bíi 2, 3 bí 4 ni wọ́n fi ṣe. Tíyàwó mi ò rí bẹ́ẹ̀ o, alẹ́ bá ń bí ọjọ́ 12 ni fi ṣe nǹkan oṣù. Ṣé wọ́n rọ́jọ́ 12 tá à ń sọ nínú oṣù yìí, a tó máa ṣe lóríṣìí méjì gbà nínú oṣù kan.
Èní ìjà, ọ̀la ìjà, ìwà àtọkọ ẹ̀. Ìkanra ohun alẹ́ ló ń ṣe é.
Baálẹ̀ ọkọ ìlú, ṣé ẹ rántí àwọn tí mo sọ pé wọ́n fẹ́ wá dá iléeṣẹ́ lẹ̀ nù ìlú wa yìí? Àwọn ní.
Obìnrin ní gbogbo wọn ni.
Wàhálà.
Starting from me, my name is Kathy, and beside me, her name is Wavy.
Èmi ni Freaky.
Dipsy. I'm Kitty.
Suzy.
Mickey.
I am Titi.
Ẹyẹ ní jẹ́ tẹ́ntẹ́n o.
Titi.
Say this one a big palava, ah, but we go solve the matter. Because we don't resolve matter, we pass this kind matter, we go solve the matter. When I dey be the fight, KRF make you solve the matter. They say condom isolation center, NCDC solve the matter.
Mo gbọ́ wípé àwọn bàbá tiẹ̀ ló máa ń ta ilẹ̀ nínú ìlú yìí.
Kẹ́ẹ̀fín ṣeré bí ọmọ ejò yìí ní gbogbo abúlé wa ìbò ṣe tó yìí, bàbá mi nìkan ló kàwé mẹ́fà.
Bó ṣe ń fọwọ́ bá mi lára àti gbogbo ara mi ń ṣẹ́gìrì, àbí nígbà pé nǹkan fẹ́ bàjẹ́ lára mi.
Ẹ má fòyà, nǹkan tó máa yẹ kẹ́ pẹ́ láyé dáadáa ni mò ń ṣe.
Mo rọ̀yọ́, mo tọ̀yọ́ bọ̀, mo ságilẹ́gbẹ́, mo tògùrọ̀ lọ́fà, mo jẹ kúkúǹdùkú olóhùn akẹ̀rírí kẹ̀rírí kẹ̀kẹ̀rí kẹ̀rírí rírí.
Àṣàkáṣà oríṣiríṣi ló fẹ́ máa dá o. Ihò oríṣiríṣi ló fẹ́ máa gbẹ́ sí wa ní ara.
Ẹ jẹ́ kó gbẹ́ o. Fàtọ́yà.
Ẹni tó bá sọ pé òun mọ ìmọ̀ tó ń bẹ ní ìlú wa yìí, yálà kó jẹ́ pé onítọ̀hún díbọ́ àbí pé onítọ̀hún ò fura rárá o.
Àrígiṣẹ́gi àwọn aráàlú yìí ní ìṣẹ́lera rẹ̀ lórí ẹjọ́ forí wọn gbé o.
Bàbá mi!